Mo kí yín o, ṣàlàáfíà ni. Olúwafẹ́mi Mákindé ńlọkọ tèmi. Àkàgbádùn látòrí àlùjá YouTube yìí, òun náà ni iléeṣẹ́ móhùnmáwòrán The Cultured Afric TV tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ìwé tá a mọ̀ kà ó ní Ìrìnkèrindò nínú Igbó Elégbèje látọwọ́ G.O. Fágúnwà. Ó yẹ ẹja bẹ̀rẹ̀ o. Orí kìíní, Ìrìnkèrindò wọlé dé. Ayé kún fún ibùgbé ìyanu. Ọba bí Ọlọ́run kò sí. Olódùmarè ní í ṣe alákòóso ohun gbogbo tí ń bẹ lóde ayé àti òde ọ̀run. Ìyanu ni ayé pàápàá jẹ́. Ayé kún fún ènìyàn ẹlẹ́sẹ̀ méjì àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin. Ejò afàyàfà àti ẹja tí ń káàkiri inú omi. Ẹyẹ tí ń kọrin bíi fèrè àti alágẹmọ tí Olódùmarè wọ̀ ní onírúurú aṣọ. Òkè àti pẹ̀tẹ́lẹ̀, òòrùn àti òṣùpá, àwọsánmà àti erùpẹ̀ ilẹ̀. Gbogbo wọ̀nyí jẹ́ ìyanu. Bákan náà ni ọ̀rọ̀ sísọ lásán yìí jẹ́ ìyanu. Èyí tí mo gbọ́ lọ́jọ́sí tí mo ní kí n bá yín sọ lónìí. Ẹ̀yin ọmọ ènìyàn, bí mo sì ti fẹ́ máa bá yín sọ yìí, mo fẹ́ kí ẹ jẹ́ kó wọ ibi kọ̀lọ̀fín àgbárí yín lọ. Kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí fi ọ̀rọ̀ náà ṣe oúnjẹ, àti pàápàá ẹ̀yin ọmọ iléèwé, kí ẹ gbádùn rẹ̀ bí ọbẹ̀ adìẹ pàtàkì tí gbajúmọ̀ obìnrin sè tí ó dín tó gbẹ tẹ́kítẹ́kí. Lọ́gànjọ́ òru ọjọ́ kan báyìí ni mo déédé gbọ́ òjò bẹ̀rẹ̀ sí í kù. Nígbà tí mo sì dìde ní ibùsùn tí mo yọjú wo òde, mo rí gbogbo àyíká ó ṣókùnkùn dúdú. Bẹ́ẹ̀ ni àkókò òṣùpá ni, àfi bí ẹni wípé àwọsánmọ̀ ti pinnu pé òun ò ní taná fún ọmọnìyàn mọ́ ni. Àwọn adìyẹ sùn lọ tántán. Afẹ́fẹ́ tútù rọra ń fẹ́. Àwọn èkúté ń jẹ èérún oúnjẹ láàárín àgbàlá. Bí ènìyàn bá fetí sílẹ̀, kò lè gbúròó ẹnu wọn. Ṣùgbọ́n òwìwí ń kígbe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo sì ń gbóhùn ẹ̀lúùlú. Bẹ́ẹ̀ ni àdán fẹ́rẹ̀ fi ìyẹ́ rẹ̀ gbá mi lórí.